Aláròye máa wí o.
Èyí ni ìdààmú ńlá tó bá àwọn gómìnà 10 nítorí 2027. Àwọn ọ̀rọ̀ Yorùbá kan tí wọ́n fi ń síìyàn ní gbẹ́rẹ́ ìpàkọ́ ló lọ báyìí pé bá a dá 20 ọdún á pé, bá a dá 30 oṣù yóò kó, ìtàdógún kù sí dẹ̀dẹ̀, ọjọ́ ẹlẹ́yà kù ọ̀la. Ọjọ́ náà rèé wẹ́rẹ́ bí àná yìí tí àwọn gómìnà kan ń ṣe ìbúra wọlé sípò gómìnà láti bẹ̀rẹ̀ sáà tuntun ìṣàkóso nípìnlẹ̀ kó wá wọn, tí wọ́n sì di ẹni àkọ́kọ́ àti apàṣẹ-wàá nípìnlẹ̀ náà. Wọ́n dẹni iyì, ẹni ẹ̀yẹ, ẹni ọlá, ẹni agbára, ajagunṣẹ́gun àti apàṣẹ tí idà wọn kò ṣeé fọwọ́ pa lójú. Àmọ́ ení tere èjì tere, ọdún gorí ọdún, ṣé àkókò kò dúró de ẹnìkan, ọlọ́jọ́ kò sì yéé kájọ́. Ọdún 4 sáà àkọ́kọ́ parí, àwọn gómìnà yìí tún ta mọ́ra, wọ́n dupò fún ọdún 4 sáà kejì. Ìgbín wọn tẹnu mọ́gi ó sì rí igun, wọ́n wọlé fún ọdún 4 kejì níbi tí òfin gbà wọ́n láàyè mọ́. Ọdún 4 náà ló pé wẹ́rẹ́ yìí, nítorí nígbà tí yóò bá fi di òwúrọ̀ 30 ọjọ́ oṣù karùn-ún tá a wà yìí, ọdún 8 wọn lórí àkóso yóò ti kù oṣù 12 péré. Bọ́rọ̀ bá sì ti rí báyìí, níṣẹ́ ló máa ń dàbíi pé ọjọ́ ń sáré, bẹ́ẹ̀ aago kò kúkú dín ní wákàtí 24 lóòjọ́ o. Ọdún 8 tó fò lọ fẹ́ú bí àná ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Fún ọ̀pọ̀ olóṣèlú, àníyàn tí máa gba ọkàn wọn ní ipò tí wọn yóò wá bọ́ sí nígbà tí wọ́n bá gbé agbára sílẹ̀. Ṣé kí wọ́n kọjá sílé ìgbìmọ̀ asòfin ni, àbí kí wọ́n kọrí sílé wọn, àbí kí wọ́n dúró de ipò mínísítà, àbí kí wọ́n tiẹ̀ dupò ààrẹ tàbí igbákejì ààrẹ? Èyí àti ọ̀pọ̀ ìbéèrè ohun àníyàn bẹ́ẹ̀ ló máa ń jàgùdù lọ́kàn àwọn gómìnà ilé wa bíi Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Dàpọ̀ Abiodun nípínlẹ̀ Ògùn, Babájídé Sanwó-Olú lẹ́kọ̀ọ́, Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara, Babagana Zulum nípínlẹ̀ Borno, Bala Muhammed ní Bauchi, Muhammadu Inuwa Yahaya ní Gombe, Mai Mala Buni ti ìpínlẹ̀ Yobe, Ahmadu Fintiri ladamawa àti ẹnì kẹwàá wọn Abdullahi Sule ti ìpínlẹ̀ Nasarawa. Fún àwọn kan lára wọn, kò fi bẹ́ẹ̀ nira fún wọn láti mọ ibi táwọn ń lọ, ó sì ti dá wọn lójú pé àwọn yóò débẹ̀. Bẹ́ẹ̀ làwọn míín ti mọ ibi tó rí ń bá ẹsẹ̀ rè, àmọ́ bí wọ́n yóò débẹ̀ àbí kò ní í bọ́ sí i, wọn kò tí ì lè fọwọ́ rẹ̀ sọ̀yà, nítorí bákan méjìlá bá lójú ogun ni. Bá a sì pé gbogbo wọn ní sẹ́nẹ́tọ̀ lọ́la, a ò sì sọ, nítorí ó kéré tán lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, 8 nínú àwọn gómìnà 10 yìí ni wọ́n ti sáré gba fọ́ọ̀mù láti díje fún ipò sẹ́nẹ́tọ̀ agbègbè tí wọ́n ti wá nípìnlẹ̀ wọn. Bá a bá sì wò dáadáa, kò sírọ́ níbẹ̀ pé ó ti di àṣà ọ̀pọ̀ àwọn gómìnà ilé wa láti sọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin di àga ìnàyìn àti ìfẹ̀yìntì wọn tí wọ́n bá ti kúrò nípò gómìnà. Òṣèlú kan parí, òṣèlú míì bẹ̀rẹ̀ ni. Jẹ̀dẹ́jẹ̀dẹ́ kan kì í kúkú jẹ́ ọ̀kan síwọ́, àìdùn ọsàn sì ni àìlèmú 12, bọ́sàn bá ti dùn èèyàn lè mú igba lọ́rọ̀ wọn. Lára àwọn gómìnà bẹ́ẹ̀ títí dàsìkò yìí ní Bala Muhammed ní Bauchi, Fintiri ti Adamawa, Mai Buni ti Yobe, Abdulrasaq ní Kwara, Zulum ti Borno, Sule láti Nasarawa, Yahaya ní Gombe àti Abiodun wa lógùn. Ṣé ẹṣin iwájú ni wọ́n ní tẹ̀yìn ń wò sáré? Àwọn eléyìí ni wọ́n fẹ́ẹ́ ṣàfarawé àwọn gómìnà àná àti tìjẹta kan bíi Gbénga Daniel àti Ìbíkúnlé Amósùn lógún, Orji Kalu ti Abia, Godswill Akpabio ní Akwa Ibom, Simon Lalong láti Plateau àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé bí wọ́n ṣe kúrò nípò gómìnà ni wọ́n ń kọrí sílé ìgbìmọ̀ asòfin sẹ́nẹ̀tì. Fún Sanwó-Olú, ó jọ pé ibi bá wo lówó ẹni ní ránni lọ lọ́rọ̀ ti ìpínlẹ̀ Èkó látilẹ̀ wá. Àwọn àgbààgbà ẹgbẹ́ àti èèkàn olóṣèlú Èkó ní Ààrẹ Bọ́lá Tinubu ni wọ́n ń pinnu ẹni tí yóò lọ fúnpò kan tàbí òmíì. Ipa abẹ́rẹ́ sì lókun tọ̀ ni. Torí bẹ́ẹ̀, kò fi bẹ́ẹ̀ sí awuyewuye kankan lẹ́yìn tí Sanwó-Olú ti fara mọ́ fífa àkóso lé igbákejì rẹ̀ Ọbáfẹ́mi Hamzat lọ́wọ́ lọ́dún 2027. Ó sì ṣeé ṣe kí irú àǹfààní dídi mínísítà kàn án lọ́jọ́ iwájú bíi ti Babátúndé Fáṣọlá, gómìnà ìjẹta. Bí kò bá sì rí bẹ́ẹ̀, Ilésanmí lè dùn ju oyè lọ fóun náà bíi ti Akínwùmí Àǹbọ̀dé tó fa ọ̀pá àṣẹ lé e lọ́wọ́ lánàá.
Olùṣèyí Mákindé nìkan ni gómìnà tó jọ pé kò tí ì fi bẹ́ẹ̀ mọ inú odó tí yóò da ọ̀rúnlá sí lásìkò yìí. Bó bá sì mọ̀ ọ́, àfàìmọ̀ ni kì í ṣe òun àti Ọlọ́run rẹ̀ nìkan ni wọ́n sì jọ ń sọ̀rọ̀ báyìí. Àmọ́ kì í ṣe ìfẹ́ inú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ náà o. Aáyán fẹ́ jó, adìyẹ ni ò jẹ́ ẹ̀, omi tó bá sì mọ níwọ̀n làárẹ̀ lásì ni. Lọ́gbọ́lọ́gbọ́ tó wà nínú ẹgbẹ́ òṣèlú rẹ̀ tó gbé e dórí àlééfà, ẹgbẹ́ People's Democratic Party (PDP), ló ti fẹ́ fa agbòòrùn ẹgbẹ́ náà ya mọ́ ọ lórí, tó sì fẹ́ sọ Mákindé di òròmọdìẹ tó jò pa tí yóò máa ká ṣíóṣíó kiri. Ní bá a ṣe ń sọ yìí, Mákindé nìkan ṣoṣo ni gómìnà tó ṣẹ́kù nínú ẹgbẹ́ òṣèlú PDP. Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ 2 oṣù karùn-ún yìí, ní ẹnìkejì rẹ̀ láti ìpínlẹ̀ Bauchi, Bala Muhammed, palẹ̀ ẹrù rẹ̀ mọ́ pápápá. Ó dágbére fún PDP, ó sì ta kọ́ṣọ́ sí ẹgbẹ́ Allied People's Movement (APM), níbi tó ti tètè gba fọ́ọ̀mù láti díje fúnpọ̀ sẹ́nẹ́tọ̀. Ọkùnrin náà ní òun kò dárìn, òun àti gbogbo àwọn alátìlẹyìn àti olólùfẹ́ òun ní wọ́ọ̀dù, kánsù àti ìpínlẹ̀ Bauchi làwọn jọ wá. Òun sì mọ̀ pé lọ́lá ìfẹ́ tí wọ́n ní sóun tí wọ́n fi tẹ̀lé òun, ṣọ́ọ́ṣọ́ làpótí ìbò òun yóò kún lọ́jọ́ ìdìbò tóun yóò fi wọlé ṣọ̀ bíi elékùrọ́ sípò sẹ́nẹ́tọ̀ lọ́dún 2027. Ó ṣetán, ọmọ tuntun kì í ṣe àkọ́pà àjẹ́. Ó ti ṣe sẹ́nẹ́tọ̀ rí bíi ti Amósùn lógún kóun náà tó di gómìnà. Ilẹ̀kùn iléègbìmọ̀ asòfin kò lè ṣòro kàn fún un. Fún Ṣèyí Mákindé, àìfararọ inú ẹgbẹ́ PDP ní olórí ìṣòro gbòógì tí yóò pinnu ibi tọkùnrin náà yóò kọrí sí lẹ́yìn tàbí ṣáájú ìdìbò 2027. Bó tilẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ gíga jùlọ ti dájọ́ pé àwọn alákòóso ẹgbẹ́ tí igun Mákindé yàn lásìkò àpérò àpapọ̀ tí wọ́n ṣe nìbàdàn lóṣù kọkànlá lọ́dún 2025 kò bófin mu. Síbẹ̀, àwọn ìgbìmọ̀ májẹ̀ẹ́bàjẹ́ àṣefọkàntán PDP, ìyẹn Board of Trustees (BOT), ti ṣèpàdé lọ́sẹ̀ tó kọjá, wọ́n sì ti yan ìgbìmọ̀ kíátẹ́kà ẹlẹ́ni 13 kan láti tukọ̀ ẹgbẹ́ náà, èyí tí Mákindé wà lára wọn. Wọ́n ti ń ta fọ́ọ̀mù fáwọn tó fẹ́ẹ́ dupò òṣèlú, àwọn kọ̀ọ̀kan sì ti ń ra fọ́ọ̀mù. Bó tilẹ̀ jẹ́ pé Mákindé fúnra rẹ̀ kò tí ì sọ ipò tó fẹ́ẹ́ díje fún, kò sì tí ì ra fọ́ọ̀mù di bá a ṣe ń sọ yìí, àmọ́ ó fọwọ́ sọ̀yà pé ó dá òun lójú tàdá pé ẹgbẹ́ PDP yóò fa ààrẹ àtàwọn gómìnà kalẹ̀ lọ́dún 2027. Síbẹ̀ náà, igun ti Nyesom Wike, ìyẹn mínísítà fún Àbújá, tórúkọ òun àtàwọn tiẹ̀ wà lákọọ́lẹ̀ àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC) gẹ́gẹ́ bí àwọn alákòóso ẹgbẹ́ PDP, ṣì ń lérí léka pé àwọn ni alákòóso gidi ẹgbẹ́, kò sóhun táwọn Mákindé àti BOT ṣe tó lè rẹ́sẹ̀ walẹ̀. Kódà, Wike ní òun sì fẹ́ẹ́ rí báǹkì tí yóò gbà pé kí wọ́n sanwó fọ́ọ̀mù táwọn Mákindé ń tà sọ́dọ̀ àwọn. Bẹ́ẹ̀ lòun fẹ́ẹ́ mọ ọ́fíìsì tí wọn yóò lò làbújá tóun kò ní í tì pa lẹ́yẹ-ò-sọkà. Gbogbo fàákájàá yìí ní ìdààmú Mákindé. Ní ti Dàpọ̀ Abiodun, ó jọ pé ojúbọ̀rọ̀ kọ́ là fi gbọmọ lọ́wọ́ èkùrọ́ ní ọ̀rọ̀ òun àti Gbénga Daniel, gómìnà ìjẹta tó wà nípò sẹ́nẹ́tọ̀ tí ẹgbẹ́ làwọn fa Abiodun kalẹ̀ fún. Daniel ti gba fọ́ọ̀mù, Dàpọ̀ náà ti gbà á. APC Ogun ní àwọn panupọ̀ yan Abiodun láti gbapò lọ́wọ́ Gbénga ni, àmọ́ Gbénga ní kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní ètò ìdìbò abẹ́lé ní ìlànà gbangba làṣááta, ìyẹn direct primaries, làwọn yóò ṣe. Ẹni bá sì mọ ayò ta ni wọ́n ń pè ní ọ̀tá. Bó tilẹ̀ jẹ́ pé èyí kò tẹ́ Abiodun lọ́rùn, àmọ́ ẹnu èyí ni wọ́n sì wà lọ́wọ́lọ́wọ́. Ní Kwara, kò jọ pé odù ifá ire tó fọ̀ fún Bukola Saraki tó fi di sẹ́nẹ́tọ̀, tó tún di olórí àwọn sẹ́nẹ́tọ̀ lẹ́yìn náà lẹ́yìn tó kúrò nípò gómìnà, kò jọ pé irú odù bẹ́ẹ̀ yóò fọ ohun kan náà fún Abdulrasaq yìí. Bó tilẹ̀ jẹ́ pé bàbá náà ti gba fọ́ọ̀mù láti díje fúnpò sẹ́nẹ́tọ̀ àárín gbùngbùn Kwara. Èèkàn olóṣèlú ẹgbẹ́ APC kan nípìnlẹ̀ náà, Alhaji Tóyìn Ọlọ́ṣàṣà, sọ láìpẹ́ yìí pé òótọ́ ọ̀rọ̀ korò ni o, àmọ́ bóun yóò bá sọ òótọ́ ibẹ̀ ni pé gómìnà wa kò níbì kan lọ. Àwọn èèyàn kò tiẹ̀ gba tiẹ̀ ní Kwara, kódà níbi tó ti lóun fẹ́ẹ́ dupò sẹ́nẹ́tọ̀ yẹn. Ọ̀rọ̀ náà burú débìí pé àwọn aráàlú tún rawọ́ ẹ̀bẹ̀ sí Sàràkí pé kó dá ètò òṣèlú rẹ̀ padà sípínlẹ̀ wa ní gẹ́gẹ́ bó ṣe wí.
Ohun tí yóò ṣẹlẹ̀ láàrin àsìkò yìí sí ọjọ́ ìdìbò lẹ́nìkan kò tí ì lè sọ nípìnlẹ̀ Sulu Gambari. Àmọ́ ní ti àwọn ìpínlẹ̀ bíi Adamawa àti Yobe, ó jọ pé orin bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní yọ̀ sí làwọn gómìnà wọn yóò kọ́ wọlé aṣòfin àgbà lọ́dún 2027. Ìdí ni pé tọwọ́-tẹsẹ̀ làwọn tó wà nípò sẹ́nẹ́tọ̀ láwọn ìpínlẹ̀ wọ̀nyí fi gbà láti juwọ́ sílẹ̀ fún gómìnà wọn. Kódà wọ́n ra fọ́ọ̀mù láti dupò fún òmíì nínú wọn láti fi hàn pé ẹ̀kọ́ ti ṣojú mímu, ìkọ́ kò ní í kọ́ ejò lẹ́sẹ̀. Síbẹ̀ náà, láwọn ìpínlẹ̀ bíi Nasarawa àti Borno, àwọn gómìnà Babagana Zulum àti Abdullahi ṣì ní iṣẹ́ gidi láti ṣe, nítorí ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé láṣẹ ní í gbé lọ́rọ̀ wọn láwọn ìpínlẹ̀ wọ̀nyí. Inú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti wá gan-an ní ìdènà àti àtakò tí ń fẹjú kẹ̀kẹ́ mọ́ wọn. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.